Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olúwa yẹ wá sí ọjọ́ sọ́ni kankan nọ́mbà wá. Oya, mo ti padà. Mo ti padà sọ́dọ̀ rẹ̀. Bàbá ló pè mí pé èmi padà. Èmi ti padà sọ́dọ̀ rẹ̀. Oh, I'm back. I'm back to you, Lord. You have been calling me to come back. And I'm back to you. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Olúwa yóò bàbá ṣe láṣẹ pé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Olúwa yóò máa wá. Bàbá ṣe láṣẹ pé. Ìfẹ́ gbogbo pátápátá. Ìjọba federal. Ìjọba ní gbogbo federal ní Ifá Èkó. Ó ní pé Jídé Sanwó-Olú la fẹ́, ẹ̀yin ọmọ Èkó. Bóyá
Jídé Sanwó-Olú la fẹ́, ẹ̀yin ọmọ Èkó.
Jídé Sanwó-Olú la fẹ́, ẹ̀yin ọmọ Èkó. Bóyá
Jídé Sanwó-Olú la fẹ́, ẹ̀yin ọmọ Èkó.
Nítorí pé
Ọ̀rọ̀ wájú mo wẹ̀yìn wò, kò sẹ́ni tó lè ṣe. Mo rọ̀tún mo wò sí ẹni bí ẹ ò sí. Jídé Sanwó-Olú la fẹ́, ẹ̀yin ọmọ Èkó.
Torí náà, oyin biribiri
Oyin kan mi ò.
Àṣírí oyin biribiri oyin kan mi o. Oyin biribiri oyin kan mi o.
Olúwa yìí kan mi o.
Ee,
Oyin biribiri oyin kan mi o. Oyin biribiri oyin kan mi o.
Oyin biribiri
oyin kan mi o.
Lọ́jọ́ sáà.
Àánú Olúwa yìí kan mi o.
Bóyá bó o bá lè jẹ,
Bó o bá lè tó.
Bóyá bó o bá lè dúpẹ́, bó o bá lè dúpẹ́. Ìwọ ti yọ lọ́rùn ní gbèsè. Ó ti yọ lọ́rùn ní gbèsè. Ọmọ mi kí yẹ mi àlùyọ. Akíyẹ mi àlùyọ. Ìyá lọ́jà gbogbo. Bàbá tí iṣẹ́ gbogbo. Olúwa yóò àti wípé ènìyàn ló
Fa sábàbí ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ mi dáríjì Oh, I'm back home.
mi ò bàbá.
I'm back to you, oh Lord. You have been calling me to come back. And I'm back to you. Mo ti padà, mo ti padà sọ́dọ̀ rẹ̀ bàbá. Bàbá ló pè mí pé kí mi padà.
Èmi ti padà sọ́dọ̀ rẹ̀.
Ayé sì kọjá.
Ìyọ̀dà kò sọ. Ẹ̀wà òkú rẹ̀ pé ọ̀fẹ́ máa bọ̀. Wọlé wọlé, wọlé nísinsìnyí.
Ẹwà ògo rẹ̀
pé ọ̀fẹ́ máa bọ̀.
Oh, I'm back home.
I'm back to you, Lord. You have been calling me to come back, and I'm back to you finally.
Mo ti padà,
Mo ti padà sọ́dọ̀ rẹ̀ bàbá. Bàbá ló pè mí pé kí mi padà. Èmi ti padà sọ́dọ̀ rẹ̀.
You have been calling me to come back. And I'm back to you Oh, I'm back.
finally. I'm back to you, Lord. You have been calling me to come back, and I'm back to you.
Thank you, sir. Thank you for the honor, sir. God will honor you, sir. God.
Bless you, sir.
Ladies and gentlemen, ẹ bá mi fún Dr. Lanre Atẹ́ríba. Hello. Ẹ jẹ́ ẹ bá mi fún Dr. Lanre Atẹ́ríba, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ gidi. This is one of our products ní Odi Olówó. This is one of our products ní Mushin. Apọ̀ ń bẹ̀ lóríṣiríṣi tọ́lọ́run ṣe fún wa ní Mushin. Ọmọ Mushin, ẹjẹ́ lọ́wọ́ yín lókè. Ọlọ́run ṣoore fún wa àbí ò ṣoore fún wa? Ó ṣoore fún wa àbí ò ṣoore fún wa? Mushin ò ní bàjẹ́ o. Ọlọ́run ò ní jẹ́ kí Mushin bàjẹ́. Apọ̀ ń bẹ̀ lóríṣiríṣi. Alhaji Wasiu Alabi Pasuma lára product Mushin ni. Hello.
Honorable Doctor Babafẹ́mi Hamzat, incoming Deputy Governor, Èkó tíá. Olúwayé Ifá Èkó. Àwọn bàbá o, Olúwayé. Gbọ́ná yẹn ń gbèsè ẹ létí. Àwọn bàbá o.
Àbí olúwayé fújì, Máyégún jẹ́ náírà gbogbo lẹ́ẹ̀kì ẹ̀.
Ṣùgbọ́n ni. Àwọn bàbá o.
Àbí olúwayé fújì.
Máyégún jẹ́ náírà gbogbo lẹ́yìn. Ẹ ti kọ fújì. Gbogbo lẹ́ǹkì ẹ, gbogbo lẹ́ǹkì ẹ. Hamzat, Aisha, Bọ́láríwá, Bọ́láríwá, gbogbo lẹ́ǹkì ẹ, gbogbo lẹ́ǹkì ẹ. Ọlọ́run, Ọlọ́ládé gbajúmọ̀ mi. Thank you. Ọlọ́run tó dáhùn òkè yìí gbà lẹ́yìn òkè ọpẹ́ mi. Ọlọ́run tó dáhùn òkè yìí gbà lẹ́yìn òkè ọpẹ́ mi. Jókòó gbọ́mọ́, ta ni ó tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Olúwayé o, ta ni ó tún gbé ògo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá òkè yìí gbà lẹ́yìn òkè ọpẹ́ mi fún. Torí náà, mo ní orúkọ tó bá mi lọ́wọ́, tó dùn mi dùn tó bá mi lẹ́rìn ayọ̀. Aládé ìwúrà ní àwímáyẹ̀ o, asọ̀rọ̀ máa ta.
Túndé ọmọ nìyá. Àìsàn mi bọ́lá ríra. Áńgẹ́lì tó lórí ilẹ̀ o. Ọmọlẹ́bí Kẹ́mi Babalọ́lá. Orúkọ àtò àtòrí ṣe. Ọba mi kí Yẹmi Àlì. Ọṣẹ́ Yẹmi Àlì. Ó pé ọ̀sẹ̀ pẹ̀kun Yẹmi Àlì. Ó yá súnmọ́ mi nítòsí ọ̀yà. Yé ó ṣẹ̀rù bà mí. Àràbà mi ti ṣẹ̀rù bà mí. Bàbá ló sọ pé kò sí tó. Ọ̀ṣun ẹni kú ìgbàdùn àtòrí ṣe. Ó yá sọ pé àtòrí ṣe. Orí mi ò gbọdọ̀. Yẹmí Àlì àtòrí ṣe. Orí mi ò gbọdọ̀. Àtòrí ṣe. Orí mi ò gbọdọ̀ dúró. Àtòrí ṣe. Orí mi ò gbọdọ̀ dúró. Ó yá èmi ò rí ayé o. Ọlọ́run mi ṣùgbọ́n mi lè rẹ̀. Èmi ò rí ayé o. Ọlọ́run mi ṣùgbọ́n mi lè rẹ̀. Yẹmí Àlì. Ayaba ṣọ́ra. Ọlọ́run mi ikú ó wà láyé. Ayaba ṣọ́ra. Ọlọ́run mi ṣe bí òkú ilé o. Bóyá ẹ jẹ́ ká bí àkọ́jọ́ fọlọ́run. Orí àṣeyọrí ìyanu mi bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀kọ́ mi sólùtọ́jú wa. Hallelujah, ògo àṣeyọrí àbíjọ́ ìlú yìí Ọlọ́run wa. Alààyè ni ó yìn ọ́ bó tiẹ̀. Hallelujah, ògo. Bóyá oṣù mọ̀rẹ́rẹ́ o. Honorable Dr. Babafẹ́mi Hamzat, Ọlọ́ládé gbajúmọ̀ mi. Incoming deputy governor, bá mi tọ́jú olú ayé wá sí wàrà bá mi. Bá mi kí yín ká ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ oṣù bàrẹ̀ o. Bàbá tá ò rí tá a rí iṣẹ́ o, ẹ̀ṣọ́ o, oṣù bàrẹ̀ o. Oṣù bàrẹ̀ o. Oṣù bàrẹ̀ lókè ọba tá ò rí tá a rí iṣẹ́ o. Oṣù bàrẹ̀ òyà gbọ́nà ijó kí n bàjẹ́ kú bàbá ara kí n bàbá. Olúwa ayé máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan á máa bí. Ijó kí n bàjẹ́. Nọ́mbà wá. Èèyàn bọ́lá bẹ̀rẹ̀ Tinubu. Èmi làwọn tàyídé wá sí o. Bàbá tó ń ṣe. Ojú ṣàgbọ́lá abẹ́ní. Àyídé wá sí o. Èèyàn Dr. Babafẹ́mi tó jẹ́ Hamzat, incoming deputy governor. Bámi kí Yẹmi Àdìo. Thank you. Ara máa ń bí máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan.
Gbogbo agbára, gbogbo àṣẹ. Ifá Èkó, Ifá Èkó. Ìyọ̀bá Ahmed Tinubu. Olú ayé wá sí èèyàn Dr. Babafẹ́mi Hamzat, incoming deputy governor.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.